Ìròyìn lórí Kilarigbo Live TV ti ṣetán láti gbìnàyà ẹ̀yin olólùfẹ́ wa. Ẹ wá wá nǹkan fìdílé kájọ rin ìrìn àjò ráńpẹ́ nínú ọkọ̀ ìròyìn Kilarigbo Live TV. Ìyá ni Tọ́pẹ́ Àlàbí jẹ́ sí wa, Yínká Aláṣeyọrí ti padà sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ onídùúró ṣe onídùúró tí awuyewuye lu ìgboro pa lẹ́nu lọ́lọ́ yìí láàrin gbajúgbajà olórin ẹ̀mí Tọ́pẹ́ Àlàbí àti Yínká Aláṣeyọrí. Yínká Aláṣeyọrí lẹ́ni tí àwọn èèyàn ti ń wá kó sọ̀rọ̀ náà ló ti padà sọ̀rọ̀. Kí ni Yínká wí? Yínká ní màmá wa ni Tọ́pẹ́ Àlàbí jẹ́, orin wọn ti bùkún ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ẹ ṣáà jẹ́ ká máa yin Ọlọ́run ní gbogbo ìgbà. Kò síjà mọ́, kò sọ́tẹ̀ mọ́ ìròyìn yẹn. Fọ́nrán ẹ̀rí lórí Kilarigbo Live TV, ẹ ṣẹ̀rí ọ̀rọ̀.
Let Jesus take the wheel. Mommy Tope Alabi is our mother. She is a mother to me and so many. And by virtue, we have been blessed by administration. Please and please, let us worship God. Let us celebrate God. Let Jesus be at the center of it all. Hallelujah.
Amen.
Let us dance and praise God. Hallelujah.
Amen.
Níbikíbi tó o bá wà, rí i pé o dúpẹ́ dáadáa.
Maybe you don't know. If you don't understand the song, that song was actually for me. My oniduro is my advocate.
Yes, sir.
Ó dúró fún mi. Níbi táwọn kan ti jáwọ́, tán ti sá lọ o. Tán ti sọ pé àti ẹ̀fẹ́ kan mọ̀ mọ́ wa o. Hey! Onídúró mi ẹ ṣé o. Onídúró ó fà mí lọ́wọ́. Onídélé o, àyànfẹ́ ọmọ mi já lọ. Já lọ. Já lọ.
Hey, hallelujah.
Maybe you don't know. Onídúró ti tèmi, ọba àwọn ọba, olùrànlọ́wọ́ mi, olùgbèjà mi, àkìlẹ́yìn kojú má ti ní, ọ̀kàn kókókì, alábẹ́nú àsásí, ọ̀gbẹ́mọ níjà, kẹ́rù kó bo níjà, ọba lánàá, ọba lónìí, ọba títí ayé ànípẹ̀kun, wonderful, twonderful, threederful, fourderful, àríró àlá, aránibánilọ, ọ̀rọ̀ ọmọ níṣẹ́ fàyàtì. Ah, hey, hey, oh, hey, mo rí àánú, hey, onídúró mi ẹ ṣé o, mo rí àánú, ìyá. Bó bá jẹ́ ènìyàn ló dúró ní a ti máa sọ. Mo rí ìyanu, ìyanu. Bó bá jẹ́ ènìyàn ló dúró ní a ti sá lọ.
Bàbá Ìjẹ̀ṣà ò fipá bá ọmọbìnrin kékeré lò pọ̀, Yomi Fábíyì dúró tán. Lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà, ṣe é rántí ṣe gbàgbé lẹ́ni tí wọ́n fi ẹ̀sùn kàn wípé ó hu ìwà kò tọ́ pẹ̀lú ọmọdébìnrin kan. Yomi Fábíyì lẹ́ni tó dúró gbágbáágbá sẹ́yìn Bàbá Ìjẹ̀ṣà ló ti sọ̀rọ̀ léyìí tó sì fa kò mọ́ òkun ẹ̀yọ pé Bàbá Ìjẹ̀ṣà ò fipá bá ọmọdébìnrin ọ̀hún lò pọ̀ gẹ́gẹ́ bí Princess ti ṣe fi ẹ̀sùn ẹ̀ kan Bàbá Ìjẹ̀ṣà. Ṣebí ní ọjọ́ 16 oṣù kẹfà ọdún 2021 léyìí tá a wà nínú rẹ̀ yìí ni wọ́n fi ojú Bàbá Ìjẹ̀ṣà ba ilé ẹjọ́. Kódà àwòrán Bàbá Ìjẹ̀ṣà lu orí ẹ̀rọ ayélujára pa níbi tí wọ́n ti rí tí ó ti jókòó sí ilẹ̀ ńlẹ̀ pẹ̀lú ìwé pélébé lọ́wọ́. Àmọ́ lẹ́yìn ọ̀rẹ̀yìn ilé ẹjọ́ sì kọ̀ láti gba béèlì Bàbá Ìjẹ̀ṣà léyìí tí wọ́n sì ní kí Bàbá Ìjẹ̀ṣà sì wà ní àhámọ́ náà. Ọ̀rọ̀ rèé lẹ́nu Yomi Fábíyì nínú fọ́nrán eléyìí tó fi sí orí ẹ̀rọ ayélujára.
Maybe you don't know. Onídùúró ti ọba àwọn ọba, olùrànlọ́wọ́ mi, olùgbèjà mi, àkìlẹ́yìn kojú má ti ní, Ọ̀kan kókó kì, alábẹ́nú àsásí, ọ̀gbẹ́bọ níjà, kẹrù kókó níjà, ọba lánàá, ọba lónìí, ọba títí ayé àdìpẹ̀kun, one double, two double, three double, four double, àríró àrá, arọ́nibánilọ, ọ̀rọ̀mọdéṣẹ́ bàyàtì.
Ṣé mo pé concerning ọ̀rọ̀ yìí, èmi àti Princess Ashat, that is Adekoya, bí kí lórúkọ ẹ̀. So during this scenario, along back, I faced there, that was when the issue just started. She didn't give attention before someone now told me pé ká lọ church ẹ̀ ní C&S kìnìkan. So ó ṣàpadà fún mi láttention ṣá, àbẹ̀rẹ̀ sí ní chat. So gba tí I try to fool myself pé okay, àbí Ìjẹ̀ṣà ṣe jẹ́ lélẹ̀ kìnìkan so that I lè fi mọ mind ẹ̀. She now told me that ṣe bébí mo coordinate gbogbo kiri gbogbo tí Ìjẹ̀ṣà bá ti sọ that we should go to Ìkẹjà at Alausa, ká lọ sọ fún CP tó wà níbẹ̀ pé okay, báyìí báyìí, àwọn tí Ìjẹ̀ṣà bá ti bá sùn yìí kọ́ máa bọ́ta, kọ́ lọ máa ṣe. A lot of people ló ti wá kó jọ tó jẹ́ pé ó sanwó fún tó máa fún wọn kan. She did that to me.
Me, I did my protest, which was even the suspect himself didn't want me to protest. He assumed I am doing it for him. I said, I am not doing it for you. I'm doing it for every young, every innocent person, every human being out there, including visitors that come to Nigeria. I want people to be able to come to Nigeria and enjoy. We travel to other countries. We enjoy. Our children, our brothers, our sisters, our mothers, they are out there in countries. Even when they overstay their visas, they enjoy human rights. That is why they can be able to be sending money to us to survive. Why in our own country, you as an adult cannot stand up for what is right? It also says a lot about the legal and the litigation orientation of the Nigerian public. I understand he was granted bail. To me, whether he missed the bail or not, whether it is too high or not, what I know is that he has never been granted it. He doesn't even enjoy the bail. And whatever the case may be, this is Nigeria. My own is you all can support that he should be held in detention for as long as you want. I will continue to say, kill me after, do whatever you want to do. Abuse of human rights will continue to abhor discord. That is why another set of people will stand up and say, we are herdsmen and we will kill, we will kidnap anybody, and nothing is being done. You can't get justice if you are supporting injustice of other people. You will continue. Wọ́n máa mú ìyàwó, wọ́n máa mú bọ̀dá, wọ́n máa kidnap wọn. Torí ìkọ́ náà ni gbogbo àkànṣe online and offline. Wọ́n ní ìdálù òun nìṣèlú. Ohun tèmi rí ni pé gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn kan tá à ń ṣe, mo fẹ́ wò ó. Lákọ̀ọ́kọ́ náà, ọmọ Nàìjíríà ni mí. Ẹlẹ́ẹ̀kejì, èmi ń pariwo, mò ń ké nítorí human rights. Mo dẹ̀ believe pé tó bá tiẹ̀ abuse right ní police station, tó abuse right ní ilé ẹnikẹ́ni, téèyàn bá dé ilé ẹjọ́, ilé ẹjọ́ is for everybody. Common man, ẹni tí ò léèyàn, tí ò lẹ́bí, tí ò lára, ó ṣe kí ni, ó máa ní, ó máa rí hope. And the fact tí mo fẹ́ káwọn èèyàn mọ̀ ni pé whether ìwọ ló fẹ̀sùn kàn o, àbí ìwọ ló fẹ̀sùn kàn yàn, àbí ìwọ ládájọ́, àbí ìwọ ni ọlọ́pàá, gbogbo wa la ní ẹ̀tọ́ lábẹ́ òfin. The law doesn't favour victims only, but unfortunately, including àwọn míì tàbí pé wọ́n kàwé ní Yorùbá. Èyí tí mo sọ yẹn kọ́, ẹ wò ojú lásán ṣe ṣe wèrè o. At the end of the day, ọ̀pọ̀lọpọ̀ tàti ẹ̀rọ kọ́ kàwé tí wọ́n fẹ́ kí wọ́n treat àwọn bíi human being, ọ̀pọ̀lọpọ̀ gbọ́ òun mọ̀fin, wọn ò mọ ẹ̀tọ́. Nígbà tẹ́ ẹ̀ bá mẹ́tọ́, tẹ́ bá tiẹ̀ fẹ́ dìbò gan, àbẹ́ fẹ́ súnmọ́ ẹni tó ń dìbò, tó ń dìde ìbò, ẹ lè béèrè fún nǹkan gidi. Wọ́n kàn máa recycle the same social services tó ń fún wa, èyí tó jẹ́ ojúlówó wọn ní fún wa. And that is why I am here to, like, I am not in support of me dúró láti sọ pé n tẹ́ni ẹ̀sùn tó fi kọ́ mo support yẹ. No, I can never do that. Mi ní mental problem. Àmọ́ ohun tó wà bẹ́ẹ̀ ni pé kò sí bó ṣe lè rí náà. Ó ti dé stage tó jẹ́ pé èmi ò lè sọ àwọn tó kù o, èmi ò lè deny pé mi ò mọ Bàbá Ìjẹ̀ṣà rí. Iṣẹ́ tá a ti jọ ṣe ti pọ̀ dáadáa. Tí n bá deny lójú ayé, tó bá bẹ̀rẹ̀ sí kó fíìmù àti kọ́kọ́ papọ̀ ńkọ́, ṣé ó ṣe é deny ni? Tó bá ṣe pé mo wá tiẹ̀ wá ní deny, yóò mí pé bóyá mo support pé n tẹ ṣe ó dáa o. Ìkejì ibẹ̀ ni pé nígbà tí mo débẹ̀ tí mo rí pé kò sí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó tiẹ̀ lọ bẹ̀ wò, tó bá jẹ́bi nìkan náà ló máa kù bí sí mi láì, nítorí pé lábẹ́ bó tilẹ̀ wù kó rí, pẹ̀lẹ́ fi kú o, ẹ fẹ́ parọ́ mọ́ ni o, pẹ̀lú gbogbo ẹ̀, gbogbo ìyàtọ̀ fi jẹ́, kò sí ìtọ́ máa sọ pé ẹ lọ́kọ̀ mọ́gi, kò sí ìtọ́ máa sọ pé ẹ lọ bẹ lórí, ó sì máa padà wá sáàrin wa, ṣé kó kú ni? Gbogbo yẹn, àwọn èèyàn lórí social media, ẹ máa ṣe bí Ọlọ́run kọ̀rọ̀ lẹ́yìn ọ̀tọ̀ ní. Èmi ò, I'm not a perfect human being, but we must understand that lábẹ́ bó tilẹ̀ wù kó rí, fẹ́ni tó dé láàárín àmẹ́ni tó ń bọ̀ o.
Sunday Igboho ju ìkìlọ̀ tuntun síta fún àwọn Fúlàní darandaran.
Island black, navy blue check. Jagamo, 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 Jagamo.
Awíkonko lójú ọlọ́rọ̀, ẹ̀rù jẹ̀jẹ̀ fún àwọn Fúlàní darandaran eléyìí tí wọ́n ń darandaran, lẹ́ni tó tún léwájú ikọ̀ ọmọ Yorùbá fún orílẹ̀-èdè Odùduwà Republic, ìyún olóyè Sunday Igboho, ló ti ju ìkìlọ̀ tuntun síta fún àwọn Fúlàní pé kí wọ́n fi ilẹ̀ Yorùbá sílẹ̀ ní kíákíá. Sunday Igboho lẹ́ni tó farakí ló sọ̀rọ̀ wípé òun ní tòun òun máa bójútó kíkúrò àwọn Fúlàní ní ilẹ̀ Yorùbá, nítorí ilẹ̀ Yorùbá kì í ṣe ilẹ̀ bàbá wọn, àti pé kò sí ìbò dídì, ìyún election, ní South West ní ọdún 2023. Lílọlẹ́lọ òun náà ni orin tí Sunday Igboho ń kọ sétí àwọn Fúlàní darandaran eléyìí tí wọ́n ń darandaran.
Border Island black, navy blue check. Jagamo, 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 Jagamo.
Yínká Aláṣeyọrí kọrin níbi ọjọ́ ìbí Odion Ighalo, agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà. Odion Ighalo lẹ́ni tó jẹ́ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, òun náà ló ṣe ọjọ́ ìbí ọdún 32 ní orílẹ̀ èèpẹ̀. Odion Ighalo òun náà ló pe Yínká Aláṣeyọrí kó wá kánlù sóhun níbàdí níbi ayẹyẹ ọjọ́ ìbí ẹ̀ léyìí tó sopọ̀ mọ́ ayẹyẹ ìṣílé léyìí tí ó ṣe lẹ́nu lọ́lọ́ yìí. Yínká Aláṣeyọrí kánlù síbàdí Odion Ighalo àti àwọn olólùfẹ́ rẹ̀ níbi tí ó ti ṣe ayẹyẹ ọjọ́ ìbí ẹ̀. Ẹ̀yin náà gba fọ́nrán yìí kẹ́ ṣẹ̀rí ọ̀rọ̀ lórí Kilarigbo Live TV. Onídùúró Part 2. Ìròyìn rèé láti ìpínlẹ̀ Rivers ní orílẹ̀-èdè Nàìjíríà. A máa fi òfin de ẹ̀yìn Fúlàní darandaran ní ìpínlẹ̀ Rivers. Gómìnà ìpínlẹ̀ Rivers Nyesom Wike ló ti wí ọ̀rọ̀ kàǹkà sétí àwọn Fúlàní darandaran pé ìgbésẹ̀ ti ń lọ lọ́wọ́ láti fi òfin de à ń da ẹran káàkiri ìlú ní ìpínlẹ̀ Rivers. Wike ní ìjọba òun ti ṣetán láti fi ìwé ṣọwọ́ sí ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Rivers láti gbé òfin kalẹ̀ eléyìí tí ó máa fi òfin àti ìjìyà tó tọ́ jẹ èyíkéyìí Fúlàní tó bá tàpá sófin láti máa kó ẹran jẹ káàkiri ìlú. Wike sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ níbi ìfilọ́lẹ̀ ojú ọ̀nà kan eléyìí tó wà ní ìjọba ìbílẹ̀ Obio Akpor. Gómìnà ní àwọn máa ṣe léyìí láti dáàbò bo àwọn èèyàn ìpínlẹ̀ Rivers lọ́wọ́ àwọn Fúlàní darandaran eléyìí tó ń darandaran, pẹ̀lú bí ó ti ṣe ṣòro fún àwọn àgbẹ̀ láti dáko ní ìpínlẹ̀ náà. Òfin dé Fúlàní, ẹ jáwọ́ láti máa kẹ́ran jẹ káàkiri ìlú. Gómìnà ìpínlẹ̀ Rivers ló ń sọ̀rọ̀.